Ta-da! Hi guys, thank you for joining me once again. Thank you guys. My name is Arewa. Welcome to SMC with Arewa. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. My name is Arewa. I welcome you to SMC Social Media Court with Arewa, where we judge the judgeable presented anything on social media, anything on this internet of ours. We are the police, the judge, the breaking news, the analyzer to bad. We what? We dish it out in the truthful way. Thank you guys for joining me once again today. As you see my attire, you know I told you guys whenever I want to do Oriki Ile Yoruba, this is the attire, the similar. I hope you guys like it, that I'll be, you know, wearing to do that. And I'm sorry for the non-Yoruba speaking today. This is a segment of Oriki Ile Yoruba. And our Oriki in Yoruba, I don't know how to translate it to the English. Like, it's not even going to, you know, have more meaning much if translated to the English. And, you know, so it's more in Yoruba. So I'm sorry for that. And today we are going to be doing the one of Ilesha Ijesha land and one or two history or, you know, point about how great Ilesha and the significance of Ilesha in Ile Kootu Ojire. So I'm going to start with that. And meanwhile, please, this is a very vital information for the non-Yoruba speaking, especially my Edo brothers and sisters out there. I'm going to drop another podcast probably tomorrow. It's a sponsored podcast, actually directed to the, especially to the Benins now, from one of our Itsekiri brothers and sisters. They just wanted me to ask you, Benin people, 1-3 very vital questions. So they reach out to me. It's a paid, you know, segment. So I'm going to drop that tomorrow. So thank you guys. Thank you for joining me. So let's move on. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì ọmọ alẹ́ ní àtẹ̀ká ẹ̀lẹ́ńbẹ̀hún ọláṣẹ́wọ́ ọmọ agbódóporo ní mòye díẹ̀díẹ̀ lóbì bá yín rọ̀ lókìtì ẹ̀fọ̀n. Ògègè láṣọ òde ìgbàjọ ẹ̀làgọ̀dọ̀ tí omi láṣọ òde Ìjẹ̀ṣà. Èmi ò mọbi tábẹ̀ní ti bẹ́ rẹ́gbà ràn wọ́n ní gógó. Èyíkéyìí tẹ́ bá rí lọ́jà ní kẹ́ra wá fún mi nílé kí n rí un bá wọn fi jólóyè níran bàbá tó bí yín lọ́mọ. Ọmọ agbódó pore ní mòye díẹ̀díẹ̀ lóbì bá yín rọ̀ lókìtì ẹ̀fọ̀n. Wọ́n lẹ́nìkan òun jólóyè kó jùràn Ìjẹ̀ṣà láyéláyé. Ta ló jólóyè tó ju yèyé ẹ̀ ní Ọláhún ọmọ agbódó pore ní mòye. Òpè níran ni wọ́n ń kìran ìbáṣan kì í ṣọ̀rọ̀ ẹnu. Òkìtì pẹ̀tẹ̀ ni wọ́n ń kìran Ìjẹ̀ṣà. Wọ́n nókìtì ẹ̀fọ̀n ní bàbá Àbẹ̀bí tí wá gbẹ̀já ògùn. Ẹjọ́ ògùn tẹ́ wá gbà lẹ́ẹ̀ṣọ́ rí lọ sílé mọ́. Ẹ jẹ́ ká relé ọmọ yèròkun ọmọ adájọ́ kú rẹra. Ọmọ láwọn níyẹ̀rú ilé. Ọmọ òsùn kò rí níbẹ̀rú rí. Wọ́n lógun ló balẹ̀ alára jẹ́, ogun ló sọ ìbínú. Tógun ò bá balẹ̀ alára jẹ́, èmi ni bàbá yín fẹ́ wálé ilé bẹ̀rẹ̀. Ẹ rí nǹkan ni kí ni bàbá yín fẹ́ wá délé bẹ̀rẹ̀. Ẹ ǹlẹ́ ọmọ Gúnràlú ọmọ Gúnràlú ọmọ arìnlọ́sìn. Ọmọ kúkúǹdùkún abẹ́wé gẹ̀rú gẹ̀rú ọ̀gbọ̀lọpọ̀ ogun a sì rúmọ gàlìgàlì. Àbẹ̀bí bó lọ́pọ̀ ogun bó lókè kò ní jẹ́ ọlá ṣe é wọ́ orí ẹni jẹ́ ó ju ewé lọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Wọ́n ní ọmọlóbì kan ò ṣeun ṣeun kó bọ́kọ rẹ̀ rébi. Ọmọlóbì kan ò ṣèyàn ṣèyàn kó bọ́kọ rẹ̀ ibi ìjà. Mọ̀rọ́láhùn ọmọ agbódòporo ní mòye. Mi ò tètè mọ̀ pé ogun irọ́ ló ń pa lọ́mọ Gúnràlú ọmọ arìnlọ́sìn. Wọ́n ní ká wewé kan òdùn ká wewé kan ìjókù bó ti dára tó wọ́n ń jowó ara wọn.
Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Wọ́n ní kẹ́ ẹ jáwé kan àjùkùn, kẹ́ ẹ jáwé kan òdú, kẹ́ ẹ rí òun lọ fi bòbì. Kẹ́ ẹ rí òun fi bòbì nínú ilé Ọláṣẹ́wọ́. Ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ olóbì kan ò wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ò wọ̀wọ̀ tiriwọ̀. Ọmọ olóbì kan àjàṣowó, ẹni já wóró kan àjà kan, ẹni já méjì ẹjà méjì, ẹni já mẹ́ta ẹjà mẹ́rin, ẹni já mẹ́wàá lórúkọ owó. Ọmọ atẹ́ní gbógun aya ọba. Ọmọ olóbì kan ò wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ò wọ́wọ́ tiriwọ̀. Ọmọ díndínbú dídùnbù, ẹ̀yin lọmọ ká dúnbù àyàtán, ká tún dúnbù àní, ká tún dúnbù agílítí abara yíyí nílé bàbá àtẹ̀yìn. Wọ́n ní ìgbín kò lọ́rùn rárá, kí ni bàbá yín máa fún un mọ́lẹ̀ kó dúnbù? Wọ́n ní gbogbo Ìjẹ̀ṣà kọ́ ló ń jòṣó mọ̀ọ́lú, èyí tó taṣọ nínú wọn ló ń jẹ́ báun. Mo kí yín tẹ̀rín tẹ̀yẹ, mo kí yín tẹ̀yìn tọ̀yàyà. Ògúnràlú Àbẹ̀ní ọmọ Àbẹ̀bí gbógungbòrò níjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ẹ̀yin náà tún lọ wá ọmọ wa Ọbọ̀kún lẹ́rìí. Ìyè kan Ògèdèǹgbé gbógungbòrò níjẹ̀ṣà. Wọ́n ní ìran bàbá yín ló ń sin tòlótòró, ẹrú bàbá yín ló ń sin pẹ́pẹ́yẹ. Wọ́n ní ìran bàbá ńlá yín látayédáyé láti mọ̀jẹ̀ṣà lólówó ńlá. Wọ́n ní taṣọtaṣọ ni wọ́n jẹ́, ìran bàbá ńlá yín tí ń taṣọ. Nítorí ẹ̀ la ṣe ń kì yín ní ọmọ lọ́rọ̀ lọ́rọ̀, ọmọ lóhun lóhun. Ọmọ lọ́rọ̀ tó pógún, ó ní ẹni tógún bá tọ́ sí ni kó máa jẹ́ lọ. Wọ́n lẹ́yìn lọmọ onílẹ̀ ayéré, ọ̀gẹ̀dẹ̀ ayédè òyedò, òréré ilé ọmọ ayẹ̀lúyẹ̀lú. Ọmọ Oòduà apọ̀nàdà. Wọ́n náà sàn ni bàbá yín ta títà lọ́jà, tó bá dalẹ́ ni bàbá yín múṣẹ́ ṣe. Wọ́n níyàn kan ò ní kí àgbà Ìjẹ̀ṣà kólúwọ̀ ẹ̀ má jobì tó gbó. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà tẹ́ lóbì ńlé, ẹ fún mi lóbì jẹ o. Mo kí yín tẹ̀rín tẹ̀yẹ, mo kí yín tẹ̀rín tọ̀yàyà. Now, all Ìjẹ̀ṣà indigenes, ẹ̀yin ọmọ Iléṣà, Uléṣà, Iléṣà, ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé Uléṣà gangan ni the right pronunciation of Iléṣà? And do you know that if they are to count 1 or 2, 1 to 5 of places or towns that have existed before Ile-Ife? In fact, Ọ̀yọ́ gan ò sí ní 1 to 5 gan. Torí tá a bá máa mú, a máa mú Ilé-Ifẹ̀, a máa mú Òwu, a máa mú Ọ̀wọ̀ gan. Ìjẹ̀bú ti wà, Èkìtì ti wà. Tó máa ń sọ wípé àwọn ancient, if you are talking about ancient Ancient Ilẹ̀ Oòduà, ancient Yoruba towns. Let me kúkúmá say Yoruba towns since everything is corrupted to Yoruba now. Ancient Yoruba towns. If before Ile-Ife, ẹ máa máa dárú Ìjẹ̀ṣà or even Ọ̀yọ́ that we later is Ilesha is part of them that have existed before Ile-Ife. Places like Obale is in present state, I mean presently in Ondo, I think Akure North or South or so. Ọ̀wọ̀, Ìjẹ̀ṣà, Iléṣà. Yes, Iléṣà ti exist before Ilé-Ifẹ̀. Èkìtì, Ìjẹ̀bú. Tọ́n bá tiẹ̀ wá ní pé kán tún wá mú bẹ́ẹ̀ bí 1 to 5. Àwọn ìlú tó jẹ́ pé wọn ò ṣí kúrò níbi tán ti wà láti day one. 1 to 5.
Ẹ máa mú Ilé Ifẹ̀, ẹ máa mú Iléṣà, ibi tí Iléṣà wà náà ló wà. Ẹ máa mú Ìjẹ̀bú, ẹ máa mú Èkìtì, ẹ máa mú Ọ̀wọ̀. Palace Ọ̀wọ̀ is the oldest palace ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ó tún jẹ́ kí ni Ọ̀wọ̀ ti wà kí kán tó dá Ilé Ifẹ̀, Iléṣà ti wà kán tó dá Ilé Ifẹ̀. But most times, the history, most of us just start history from Oduduwa era. We totally forget that Ile-Ife places have been existing before the birth of Oduduwa. Places have been existing before the birth of Oduduwa. But people totally forget about it. Arojo was the first person to have settled at the place that we later call Ibokun, Ijesha, Ilesha. Omoshe Soro, younger sister of Omototo, one of the wives of Oduduwa, was the mother of Ajaka Orunoja, known in history as Owa Obokun. Atakumosa, son of Ajaka Orunaja, the Owa Obokun, eventually discovered Ilesha and became the first Owa. The remains of Ajaka Orunaja was exhumed from Ibokun and got reburied in Ilesha in accordance to his desire before he died. Ọmọ Odùduwà gangan ni Àjàká Ọ̀rúnnájà. Ó fẹ́ kó wọn kúrò, wọ́n kúrò nílé Ifẹ̀, ṣùgbọ́n òun ò dé Iléṣà kó tó kú. Ọmọ ẹ̀ ló wá later discover Iléṣà. Ṣé ti understand? Even the Atakunmosa first arrived at Iwoye near Ijebu-Jesha. From there, he proceeded to meet Orumbanto, head of the Ibode near Ilesha, who got him connected to Obanla, one of the early Ilesha ruling elites. Atakunmosa met with Ogboni of Ilesha and Arojo, who was the primordial head of the settlement as at that time. The Methodist Church in Ilesha was brought in 1842. Do you know that Owa Obokun Adimula of Ijesha land, his power, his paramountcy extended beyond Ilesha itself to other Ijesha settlements like Ibokun, Ilara, Ẹ̀sà-Òkè, Ọ̀tà-Ilé, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, Ẹ̀rìn Ìjẹ̀ṣà, etc. like that. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ẹ ò kì í ṣe ọmọ Odùduwà. Tí wọ́n bá ń sọ Odùduwà, ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà ń ṣe ọmọ Odùduwà, ìran Odùduwà kọ́ ni yín. Ẹ̀yin Ìjẹ̀ṣà ti wà kí wọ́n tó bí Odùduwà, káwọn ọmọ ẹ̀ tó wá gba àkóso ní Iléṣà. Àwọn tó ní, the people, the owner of that surroundings were called Ọ̀nàọlà before the sons of Ọwá Àjàká came. Ọ̀nàọlà yẹn náà ni ó tọ̀nù sí ọba ńlá tá à ń sọ ní ìsinyìí, tí baba ńlá wọn dẹ̀ wà nínú Ògèdèǹgbé Agbógungbòrò. The palace, the house of Ògèdèngbé Agbógungbòrò in Ilesha is dated to be around 500 AD. It's way, way older than the palace of Ọwá Ọbọ̀kún Àdìmúlà. Ṣé ẹ mọ̀ wípé bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, Àdìmúlà náà wà ní orúkọ wọn?
Ọwá Ọbọ̀kún Àdìmúlà náà ni táìtù orúkọ ọba Iléṣà. Ṣe rí Iléṣà tá dẹ̀ ń sọ yìí dẹ̀kẹ̀rẹ́ is the largest town in Osun State with plenty deposit of mineral resources. Plenty. Aside from cocoa, tí wọ́n fi tọ́ most of these prominent people that we got to know today, there are lots of mineral resources. In fact, the largest deposit of gold in the whole of Nigeria is Ilesha ló wà. Ilesha has the largest deposit of gold in the whole of Nigeria. Not to talk of other mineral resources like marble, talc, kaolin, and the rest of it. The largest, ìlú tó wá ní the largest deposit of gold, kí a má wá rí building. Shouldn't all those mineral resources be utilized? Build universities, industries, companies. Gbogbo ẹ̀yin àgbààgbà, bàbá Àìké Dáìró, owó kòkó ló fi Iléṣà lẹ ti dìde làwọn èèyàn ti mọ̀ yín. Àwọn ògo tó jáde ní Iléṣà, ó ṣe kí ni? Kò ṣeé kà. The likes of Àìké Dáìró, bàbá Adébóyè, àwọn èèyàn kàbìtìkàbìtì, àwọn àjànàkús, all of them hail from this Ilesha. And this Ilesha that has the largest deposit of gold, and yes, it is that poor. It is that poor. Even the ilé, gbogbo ilẹ̀ tá à ń sọ tán fi gbin kòkó, owó kòkó tán fi tọ́ gbogbo yín. At the end of the day, I'm just saying all these things because mo nífẹ̀ẹ́ sí Iléṣà ni. It is because of the love that I have for Ilesha and the significance of Ilesha in the history of Ilẹ̀ Kóòtù Òjíire. Ilesha shouldn't be where how Ilesha is. How can they have the largest deposit of gold in the whole of Nigeria and yet it is that poor? Kòkó wo kòkó, oko kòkó tó fi tọ́ gbogbo yín. Àwọn ọmọ àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Fúlàní máa ti gbalẹ̀ náà tán lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí Iléṣà, tẹ́ máa máa rí láti ọ̀nà, àwọn Haúsá ti wá tó gbogbo wọn ti wà ní oko yín. Wọ́n ti ń ju grenade, wọ́n ti ń bọ́ǹbù gbogbo ẹ̀, tó ń wá gold, tó ń wá gold yín, wọ́n ń wá marble yín, wọ́n ń wá gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní ń bẹ̀, wọ́n ń wá lọ. Ìwò, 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 ìwò. Gbogbo oko táwọn màmá yín fi tọ́ yín, ẹ ti jẹ́ kí ni? Gbogbo yín ti dàgbà, ẹ wá tún lè ṣe mọ́. Àwọn Haúsá mà ti gbàjọba mọ́ gbogbo yín lọ́wọ́ ń bẹ̀. Wọ́n mà ti gboko lọ́wọ́ àwọn màmá yín àtàwọn bàbá yín. Gbogbo èèyàn ọmọ Iléṣà tẹ́ jókòó sí abroad, owó kòkó náà fi kọ́ yín o. Oko kòkó tó dẹ̀ fi kọ́ yín dẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n ti gbà lọ́wọ́ yín báyìí o. Ẹ wá tún ilé ṣe. Ojú ojú, it is a pity kí ìlú yín kó rí bẹ́ẹ̀ yẹn níbi tẹ́ ẹ ti jáde. Ẹ̀yin èèyàn kàbìtìkàbìtì ńláńlá tẹ́ ẹ gba Iléṣà kọjá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá Adébóyè, tí kò bá ń ṣe school tẹ́ ẹ lọ ní Iléṣà, ìgbà tẹ́ ẹ fẹ́ kọ́ yunifásitì, ṣé kò yẹ kẹ́ ẹ tiẹ̀ gbé wá sí Iléṣà for the benefit of Ilé, because ẹ̀yin gan ti benefit ń bẹ̀ náà. Fájùkẹ́ family, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá Iléṣà, ẹ tún lé yín ṣe, ẹ tún lù yín ṣe. Gbogbo ọ̀nà yẹn kò séyìí tó dá mọ́. And another thing about Iléṣà is, from the time memorial, Iléṣà fúnra ara wọn, gbogbo nǹkan tó wà ní Iléṣà, àwọn fúnra ara wọn ni wọ́n ní. The few industries, the few infrastructures in Ilesha are owned solely by the Ilesha, by the Ijeshas themselves. Ìjọba wọn, like, wọn ò really depend kí ìjọba wá ṣe nǹkan kan. Àwọn fúnra ara wọn ni wọ́n ń ṣe é. Tí nǹkan tó wá ṣẹlẹ̀ ní generation ilé tó wá lajú kalẹ̀ kó wá bàjẹ́ tó yẹn tó wọ́n parapọ̀ láti tún ṣe ní òye mi. Nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ need láti fún tún ṣe ẹni nínú ìlú yín. Akíkanjú dẹ̀ ní yín tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ ń ṣe ọ̀lẹ. Àwọn ìran bàbá yín oníṣẹ́ ńlá ni wọ́n. Kò sí òwò tí wọn ò ń ṣe. Wọ́n ṣòwò títí wọ́n tóbi, wọ́n taṣọ. Owó òbí náà lọ́ fi rán yín, owó kòkó ni wọ́n fi rán yín síkúlù lẹ fi débi tẹ́ ẹ dé.
Ṣé kò wá yẹ kẹ́ ẹ tún wá padà sílé, kẹ́ ẹ wá tún lè ṣe ni? Ilé bàbá ọmọ òdẹ kì í bọmọ lẹ́rù. Ìjẹ́ Iléṣà kò like bó ṣe rí yẹn kò san rárá rárá rárá. Ẹ wá tún lè ṣe. Ẹ ní oríṣiríṣi nǹkan níbẹ̀. Ẹ wá ṣe industry, university. Kí ló ṣe gbogbo owó góòlù tí wọ́n ń gbà? Ẹ wá ti wá, wọ́n ti wá, tí wọ́n ń talẹ̀ 200,000. Àwọn òyìnbó, àwọn Chinese ti wá ń gbé àwọn ọmọ yín níyàwó, wọ́n ti fún wọn lóyún, wọ́n ti fẹ́ dominate, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ gbà mọ́ yín lọ́wọ́. Kábíyèsí bàbá wa wá Ọbọ̀kún Àdìmúlà, gbogbo ti Ìjẹ̀ṣà land, ẹ bá wa dìde, kẹ́ bá wa wá nǹkan sí. Ẹ wo wájú palace yín, kábíyèsí, àgbàrá má ti fẹ́ gbé lọ, àgbàrá má ti fẹ́ gbé palace yín lọ, kábíyèsí. Àwọn Chinese má ti fẹ́ gbàlú yín mọ́ yín lọ́wọ́ àtàwọn Fúlàní. Wọ́n má ti wọ gbogbo oko yín tán, wọ́n má ti tú, wọ́n má ti ju grenade, wọ́n má ti dáwò sí gbogbo oko yín tán, wọ́n má ti dáwò sí gbogbo oko yín tán. Wọ́n má ti ń gbá àwọn ọmọ yín níyàwó tán, ti ń fún àwọn ọmọ yín lóyún. Wọ́n má ti fẹ́ gba gbogbo ẹ̀tọ́ mọ́ yín lára ń bẹ̀. Èmi ò fẹ́ gbàgbọ́ pé bóyá ẹ̀mọ́ kan tó ń ṣẹlẹ̀ ni, àmọ́ ká gbà kí àwọn kan gbàgbọ́ pé ẹ̀mọ́ bọ̀ tì. Èyí tèmi sọ yìí torí ìfẹ́ tí mo ní sí Iléṣà ni o. Mo dẹ̀ ṣì ń bọ̀, mi ò tí ì dé lórí Iléṣà. Mo ti ń bọ̀, mi ò tí ì dé.